ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú àwọn àlàyé tí a ń bá bọ̀ nínú tírà Mukhtasaru al-Istighna bil-Qur'an, lónìí pẹ̀lú ògo Ọlọ́run, fọ́sùlù tí a ó ti gbé ìdánilẹ́kọ̀ọ́, a ó gbìyànjú láti bá dé òpin láti lè dá dársù yìí dúró, kó lè jẹ́ pé ìjókòó tí yóò máa wáyé láti ọ̀sẹ̀ tí ń bọ̀ yóò máa forí sọ ahkamu siyam, àwọn ìdájọ́ tó ń bẹ fún ààwẹ̀, pàápàá jùlọ ààwẹ̀ Ramadan. Nítorí pé ààwẹ̀ Ramadan kìí ṣe nǹkan tá ń gbà lójoojúmọ́, kìí sì ṣe nǹkan tá ń ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún. Ìjẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún rẹ̀ ó máa ń jẹ́ kí àwọn ìdájọ́ míì téèyàn ti mọ̀ kéèyàn ò tún gbàgbé, nítorí pé kìí ṣe gbogbo àlá máa ń ṣe. Ìdí nìyí tí àwọn olùmẹ̀ẹ̀sìn wọ́n máa ń sábà ń rán àwọn èèyàn létí nípa al-ahkam wal-masail al-muta'alliqatu bis-siyam fi shahr Ramadan, fi shahr Sha'ban. Láti inú oṣù Sha'ban lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èyí tí ó máa wáyé láti ọ̀dọ̀ àwọn àfáà súnnà káàkiri gbogbo ayé, wọn a sábà máa sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn ìdájọ́ àti àwọn àlámọ̀rí èyí tó rọ̀ mọ́ àwẹ̀ Ramadan. Kílẹ̀ yìí lè máa jẹ́ ìrántí àti àǹfààní fún gbogbo mùsùlùmí. So pẹ̀lú ògo Ọlọ́run, Riyadu Salihin òní tírà tí a ń gbé yẹ̀wò, akànyà sínú tírà yìí ni táa sì ní àdìsọ́kàn àti ìpinnu insha Allah ta'ala pé ní kété tá bá ti parí oṣù Ramadan, a ó padà sínú tírà Riyadu Salihin ilé tá ń bá bọ̀. Àmọ́ ilé tá tún bá lọ yìí, a ó tún dá dúró ká lè bọ́ sínú àlàyé nípa ahkamu siyam, àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ ààwẹ̀. Lónìí pẹ̀lú ògo Ọlọ́run, a kà fún wa nínú tírà Mukhtasar Faslun fi dhikri nahyi an mu'aradati sunnati bima yufhamu min dha'ir al-Qur'an. Faslun Fi dhikri nahyi an mu'aradati sunnati bima yufhamu min gha'ir al-Qur'an. Eléyìí ni àkọlé èyí tó ń kì wá nílọ̀ pé ká jìnnà sí ká máa ní èrò pé súnnà Ànábì sallallahu alaihi wasallam ó lè tako al-Qur'an. Àdìsọ́kàn yìí, àdìsọ́kàn tó burú jáì. A rí nínú àwọn ènìyàn lénìí tí wọ́n sọ wípé àwọn ò gba ti súnnà, àwọn ò sì ní bùkátà sí hadith, al-Qur'an nìkan ní sángílítì làwọn ń lò. Àfáà jẹ́ kó yé wa ń bí pé ìròrí yìí, ìròrí àwọn ọ̀tá ẹ̀sìn ni. Torí pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ní kápá láti ju al-Qur'an láti sánmà kó jù sílé ayé, bójò ṣe ń rọ̀ yẹn kó jábọ́, bí yìnyín ṣe ń já Qur'an náà jábọ́ báwọn. Káwá lọ mọ́ sa awẹ́ rẹ̀ nílẹ̀, ká lọ mọ́ ká fúnra wa. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, ó fi rán àná Muhammad sallallahu alaihi wasallam kánàbí lè ṣàlàyé ẹ̀ fún wa. So yẹn túmọ̀ sí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń sọ pé báwo ni súnnà, báwo ló ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ gbígbàgbọ́ al-Qur'an, ó dájú wípé ẹni yẹn fẹ́ pàkúta sí túmọ̀ al-Qur'an. Ó dájú wípé onítọ̀hún fẹ́ tẹ̀lé fẹ́ẹ̀nú, ó dájú pé onítọ̀hún ti sọnù, ó sì tún fẹ́ ṣe ẹlòmíì lọ́nà. Eléyìí ni àkòrí tí àfá tí wọ́n fẹ́ ṣàlàyé fún wa pé ká jìnnà sí irú ìròyìn báyìí, ká sì jìnnà sí àwọn tí wọ́n bá ń polongo irú àwọn ìròrí burúkú báyìí. Àfá ní wa an turadda sunnatu thabitatu min ajli dhalik. Kódà nígbà míì súnnà eléyìí tó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó lálàáfíà, ẹlòmíì yóò lóhun ò lè gbà á nítorí pé nínú làákàyè tòun ó tako Al-Qur'an. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ẹni táàrẹ̀ ń ṣe tó bá lá oyin, bóyin ṣe máa ń dùn lẹ́nu yẹn, oyin ò ní dùn lẹ́nu aláàrẹ̀. Tí aláàrẹ̀ bá sọ wípé oyin korò, só parọ́? Kò parọ́. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé oyin gangan kò korò, àmọ́ àárẹ̀ tí ń ṣe òun ló jẹ́ kíkí ní ó ṣe kí ní oyin ó korò lẹ́nu ẹ̀. A lè rí nínú àwọn ènìyàn tí wọ́n sọ wípé hadisi táwọn kà yìí, ọ̀rọ̀ tánàbì sọ yìí, ó tako àyà Qur'an. Látara al-aqlu saqim, ọpọlọ èyí tí ń ṣàárẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àfáà ní wa an turadda sunnatu thabitatu min ajli dhalik. Ọ̀pọ̀lọpọ̀ àwọn súnnà mí ń bẹ tó lálàáfíà táwọn èèyàn sì dánù tí wọ́n èé lò, wọ́n sọ wípé ó tako al-Qur'an látara lílẹ̀ àti kúkù díẹ̀ làákàyè tí wọ́n. Àwọn náà máa gbọ́ lórí social media, a máa gbọ́ táwọn ẹni àwọn tako àwọn hadith kan ní sọ Bukhari nítorí pé àwọn gbá rishas, àwọn rí pé hadith yẹn tako al-Qur'an. Kí wọ́n tó bí àwọn tó ń sọ ọ̀rọ̀ báyìí àtàwọn bàbá ńlá bàbá wọn tí wọ́n bí wọn, àwọn kan ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ṣáájú, táwọn àfáà dẹ̀ ti kọ tírà ti pẹ́ tí wọ́n ti ṣàlàyé ẹ̀. Àfáà wa Ibn Rajab al-Hanbali alayhi rahmatullah, ẹwùgbà tí wọ́n ti wá tí wọ́n ti lọ. Ìyẹn túmọ̀ sí pé àwọn ọ̀rọ̀ báyìí náà ti wà ti pẹ́ táwọn àfáà tí wọ́n sì ti mú gègé tí wọ́n ti kọ nǹkan sílẹ̀ láti ṣàlàyé ẹ̀. Li'anna sunnata, àfáà níṣẹ́ rí súnnà tẹ́ rí yẹn, Hiya al-mubayyinatu lil-Qur'an. Súnà onímọ̀ ń ṣàlàyé al-Qur'an. Ló fi jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣèbàjẹ́ sínú ẹ̀sìn, súnà ní ọ̀kọ̀kọ́ tàpá sí. Ẹ lọ máa kíyèsí wọn. Gbogbo ẹnikẹ́ni tí ó fẹ́ sọ̀sọkúsọ nínú ẹ̀sìn, gbogbo ẹnikẹ́ni tẹ́ bá rí tó fẹ́ ṣèṣekúṣe nínú ẹ̀sìn, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa pèpè síra rẹ̀, tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run máwọn èèyàn lọ́wọ́, in tí ó kọ́kọ́ tàpá sí oní súnà ní Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká lọ mú yẹn lọ́wọ́. Gbogbo àwọn tán sọ́ra wọn dòòsà nínú àwọn tán pẹ́ra wọn láàfà nílẹ̀ Yorùbá lẹ́nu, in tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n tàpá sí súnà Ànábì sallallahu alaihi wasallam. Tán bá ti tàpá sí súnà Ànábì sallallahu alaihi wasallam, wọ́n wà lè máa sọ tó wù wọ́n, wọ́n máa tú Qur'an níbàmú sí ìfẹ́ ẹnu tí wọn kọlọ́n kó ṣọ́ wọn bẹ́ẹ̀. Àfáàní ni anna sunnata hiya al-mubayyinatu lil Qur'an. Wọ́n ní ṣe rí súnà, òun gan ló wá ṣàlàyé al-Qur'an, al-muwaddihatu lil-muradi bihi, al-muwaddihatu lil-muradi minhu. Wọ́n ní súnà Nabi sallallahu alaihi wasallam òun ló máa ń tàn mọ́lẹ̀ sí kí ni àwọn nǹkan tọ́lọ́run gbà lérò lórí àwọn ọ̀rọ̀ tọ́lọ́run bá wa sọ ní al-Qur'an. Súnà Ànábì ni máa ń tàn mọ́lẹ̀ sí. Ọ̀rọ̀ tó rọrùn ní Ọlọ́run subhanahu wa ta'ala ó lè ju al-Qur'an kalẹ̀ láti sánmà kọ bọ́ọ̀lẹ̀ gbì kálọ̀ máa kà fúnra wa ń bẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ ò ṣe bẹ́ẹ̀, ó fi rán Ànábì sallallahu alaihi wasallam kánàbí ó lè ṣàlàyé ẹ̀ fún wa. Àlàyé tánàbí ń ṣe fún wa gan náà pè ní kíni ó náà ní súnà. Ẹni tó bá ti lè rọ́bìṣì súnà, onítọ̀hún tí ń sọ wípé ọpọlọ tòun pé láti gbọ́ Kùránì yé ju ti Ànábì lọ nìyẹn. Fal-iyadhu billah, kọlọ̀n kó ṣọ́ wa mọ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá sọ pé bó òun ò ní bùkátà sí súnà láti ṣe ẹ̀sìn Islam, in tó nítọ̀ ń sọ ni wípé òun gbàgbọ́ yé Islam ju ẹni tí wọ́n fi rán lọ. Ṣèdí ni ẹ̀ta àfáà fi sọ wípé èyí tá ń sọ yìí ó lákọọ́lẹ̀, ó sì lẹ́rìí látọ̀dọ̀ Ọlọ́run. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba sọ nínú al-Qur'an al-Karim, Ọlọ́run ní wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzzila ilayhim wa la'allahum yatafakkarun. Ọlọ́run ọba ní àwa ni a sọ kalẹ̀ fún rẹ̀ Annabi sallallahu alaihi wasallam ad-dhikra, àwa la sọ ìrántí kalẹ̀ fún rẹ̀ Annabi. Àwọn àfáà ní ìrántí tọ́lọ̀ ń sọ kalẹ̀ fún Annabi bí kìí ṣe al-Qur'an ní súnnà, nítorí pé ìrántí tá fún ọ yìí litubayyina linnas, ìrántí yìí ló fi lè máa ṣàlàyé fáwọn ènìyàn ma nuzzila ilayhim, in táwọ̀ Ọlọ́run sọ kalẹ̀ fún wọn. Ìyẹn túmọ̀ sí pé ìsọ̀kalẹ̀ méjì ló wáyé nínú àyà yìí. Ọlọ́run ní àwa la sọ ìrántí kalẹ̀ fún rẹ̀ Ànábì, ìrántí yìí ló fi máa ṣàlàyé ń tá sọ̀kalẹ̀ fún wọn tí ṣe Al-Qur'an. Ìrántí alákọ̀ọ́kọ́ àsúnnà, in tá sọ̀kalẹ̀ fún ẹlẹ́ẹ̀kejì Al-Qur'an. So Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ wípé in tá fún rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam súnnà yìí, òun náà ló fi ṣàlàyé in tá ma nuzzila ilayhim, in tá sọ̀kalẹ̀ fún wọn tí ṣe Al-Qur'an, wa la'allahum yatafakkarun. Pẹ̀lú àlàyé súnnà yìí lọ́pọlọ wọn ó fi lè pé, ni wọ́n lè fi ronú sí ìtumọ̀ Al-Qur'an al-Karim. Aya Qur'an òlélẹ̀. Wà fi arba'atu ahaditha. Afá ní ọ̀rọ̀ tí a wá fẹ́ gbéyẹ̀wò yìí nígbàtà ti mú àyà Qur'an wá, odidi àdísì mẹ́rin làwọn mú wá lábẹ́ rẹ̀ láti lè fi jẹ́rìí wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbàgbọ́ yé al-Qur'an, ó gbọ́dọ̀ gbára lé súnà Nabi sallallahu alaihi wasallam láti fi gbàgbọ́ yé al-Qur'an. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe Islam lọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí, kò gbọ́dọ̀ dágunlá sí súnà Nabi sallallahu alaihi wasallam. Ẹ̀yẹ́ lọ́wọ́ gbogbo àwùjọ táwọn èèyàn bá ti ń ṣe bídà, tí wọ́n ti ń ṣàṣemáṣe, tí wọ́n ti ń ṣẹ̀sìn bó ṣe wù wọ́n, in tó nù láàárín wọn súnà. Ẹlọ́mọ kíyèsí. Tẹbá wá àwọn ìjọ mùsùlùmí kan tí wọ́n mẹ́mí, tí wọ́n ń gun orí òkè, Tí wọ́n ń ṣe sóòrú, àbáwọn àfáà tán dáfá, àbáfáà tí ń mẹ́mí, gbogbo oríṣiríṣi àwọn nǹkan yìí, ẹ lọ wo àwọn èèyàn yẹn, in tí wọ́n kọ́kọ́ tàpá sí òní súnnà. Al-awwal, hadith alákọ̀ọ́kọ́, an Abi Rafi' radiyallahu anhu qala, láti ọ̀dọ̀ Abu Rafi' òní qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní la a'rifanna ar-rajula ya'ti al-amru min amri mimma amartu bihi wa nahaytu anhu fayaqul ma adri ma hadha wa indana kitabullah laysa hadha fihi. Rawahu Abu Dawud wa Tirmidhi wa Ibn Majah. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní la a'rifanna ar-rajula, Ànábì ní èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú èèyàn bẹ́ẹ̀. La a'rifanna ar-rajula, èmi ò fẹ́ mọrú èèyàn bẹ́ẹ̀, kódà èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Ó pera rẹ̀ ní mùsùlùmí, ya'ti al-amru min amri, wọ́n wá mú ọ̀rọ̀ kan dé tí gbọ́ rẹ̀, wọ́n lè mi Ànábì ni mo sọ̀rọ̀ yẹn. Mimma amartu bihi, yálà àṣẹ kan ni mo pa ni, wa nahaytu anhu, àbí nínú ọ̀rọ̀ mi yẹn mo kọ nǹkan kan pé kò gbọdọ̀ ṣe. Fayakul, onítàn wá ń sọ pé ma adri ma hada, àwọn ò fẹ́ gbọ́ eléyìí o. Wa indana kitabullah, Alkùránì ń bẹ lọ́wọ́ tí wá o, laysa hadha fi, èyí tẹ́ tó ń sọ pánàbí sọ yìí kò sínú Kùránì, àwọn onígbà. Ànábì ní la a'rifanna rajula, èmi náà fẹ́ mọ onítọ̀. Àdísì yìí rawahu Abu Daud wa Tirmidhi wa Ibn Majah. Ẹ̀rí pé bí ẹni pa Ànábì sallallahu alaihi wasallam ti mọ̀ pé irú àwọn kọlọ̀rọ̀ sí èèyàn bẹ́ẹ̀ wọ́n padà wá. Ànábì ní mi ní nǹkan kan ṣe pẹ̀lú onítọ̀, ẹni tó ń sọ pé ọ̀rọ̀ mi kan dànù, èèyàn máa ń mọ̀ ẹ̀yẹ́ ọ̀sọ́jọ́ sọlọ, ó lè mọ Kùránì yẹn tó Ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Humul ladina yufarriquna bayna Allahi wa rusulihi, àwọn wọn ni làwọn tí wọ́n ń ṣe òpinya láàrin Ọlọ́run àtòjíṣẹ́ tọ́lọ́run bá ránṣẹ́. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Kò sọ̀rọ̀ kan tí Ànábì sallallahu alaihi wasallam ó sọ tọ́rọ̀ náà sì lálàáfíà dọ́dọ̀ rẹ̀, àyàfi kọ́rọ̀ yẹn kó jẹ́ àlàyé fún Al-Qur'an. Ìwọ lè má gbọ́yé, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ olùmọ̀ wọ́n mọ̀ pé kò takora wọn bó ti wulẹ̀ kọ́ mọ́. Torípa Ànábì sallallahu alaihi wasallam kò ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ ẹnu bí kìí ṣe ti abáran ní sọ. Eléyìí àdísì alákọ̀ọ́kọ́ lábẹ́ báàbù. Wal hadithu thani, àdísì ẹlẹ́ẹ̀kejì, an Abi Bakr as-Siddiq radiyallahu anhu annahu khataba faqala innakum taqra'una hadhihi al-aya wa tad'unaha ala ghayri ma wada'aha Rasulullah sallallahu alayhi wa sallam. Ya ayyuhal ladhina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha ihtadaytum. Fa inni sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yaqul inna an-nasa idha ra'aw al-munkar falam yunkiru yushiku an ya'ummahum Allahu bi'iqab. Rawahu Ahmad. Wa yushik bi kasri shin mudari aw shak bi ma'na qarba. Láti ọ̀dọ̀ àfọ́ Abubakar Siddiq, kọ́lọ̀n kó bá yọ́nú sí wọn, annahu khataba, wọ́n láfọ́ Abubakar Siddiq wọ́n ṣe kútúbà níjọ́ kan. Faqal, wọ́n wá ní innakum taqra'una hadhihi al-aya, ẹ̀yin èèyàn, àyà kan bẹnu al-Qur'an, ẹ máa ń ka àyà ẹ sì máa ń tú, wa tad'una, ẹ máa túmọ̀ rẹ̀ ala ghairi ma wada'a Rasulullah sallallahu alaihi wasallam, ní ọ̀nà tó yàtọ̀ sí ọ̀nà tánàbí fi tú fún wa. Kí ni àyà náà? Wọ́n lò náà ní pé Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pẹ̀yìn onígbàgbọ́ òdodo, Alaykum anfusakum, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ ara yín o. La yadurrukum man dalla idha ihtadaytum, ẹni bá ti sọnù, ìsọnù tí ẹ kọ̀kan yín o. Bẹ́ẹ̀ ṣe máa ń tún nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n fa inni sami'tu Rasulullah yaqul, èmi sì gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó ń sọ wípé inna an-nasa, ṣe rí àwọn ènìyàn, idha ra'awul munkara, tí wọ́n bá rí páwọn èèyàn ń ṣe bàjẹ́, falam yunkiru, tí wọ́n ò sì pín wọ́n lọ́wọ́ ìbàjẹ́ wọn, yushiku an ya'ummahumullahu bi iqabin, kò ní pẹ́ kò ní jìnà tí ìbínú Ọlọ́run bá dé, tí Ọlọ́run bá dé, àtẹni tó lọ́wọ́ sí bàjẹ́, àtẹni tí ò lọ́wọ́ sí, tí ò kọ́ fún wọn, gbogbo wọn ni ìbínú Ọlọ́run ó kárí wọn. Rawahu Ahmed. Àdísì yìí tí a bá wọ àyà yìí, bá a ṣe tú wípé ẹ gbájúmọ́rọ̀ ara yín o, ẹni tó ti sọnù ọ̀kàn yín, ẹ̀yin ó mọ̀ túmọ̀ rẹ̀ wípé ẹnìkan ọba àmọ́ ṣe tí ọ̀dá, Ọlọ́run ti sọ pé la yadurrukum man dalla idha ihtadaytum, tẹ́ bá ti mójútó tara ti yín, ẹni tó bá sọnù kò kàn yín. Ẹ wá lọ máa lu àyà yẹn láti máa fi ṣẹ̀rí pé ẹ ní pàṣẹ dáadáa, ẹ ní kọ̀ wà bàjẹ́. Ó sì lajúlẹ̀, wọ́n ń ṣe nǹkan báyìí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, la yadurrukum man dalla idha ihtadaytum, Ọlọ́run ti ní ẹni tó sọnù ọ̀kàn yín, tẹ́ bá ti gbájúmọ́ tara ti yín. Àfáwà Bakri sọ pé kìí ṣe túmọ̀ àyà yẹn nìyẹn o, ẹ̀yin lẹ́yìn tú bẹ́ẹ̀ o, nítorí pé hadisi tánàbí sọ yìí padà ṣàlàyé ẹ̀ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá rí ẹni tó ń ṣe bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí tí ò kọ́ fún, tíjà Ọlọ́run bá dé, àtiwọ́ tó kọ́ òun, kódà kó má ṣe bàjẹ́ yẹn, àtẹni tó ń ṣe bàjẹ́, ìbínú Ọlọ́run yóò kó gbóyún sínú. Ọ̀rọ̀ tánàbí sọ yìí, ànábì fi ṣàlàyé ìtumọ̀ àyà yẹn ni. Kí ni túmọ̀ àyà òun náà ni pé yá ayyuhan nas, bá nàbí ṣe tún ní pé ẹ̀yin èèyàn, alaykum anfusakum, ẹ gbájúmọ́rọ̀ ara yín, tẹ́ ẹ bá kékékéké fáwọn èèyàn tí wọn ò gbọ́ tọ̀, alaykum anfusakum, ìtumọ̀ àyà nù. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti sọ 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 tí wọn ò gbọ́, tẹ́ ẹ sì ní kápá lérí wọn, alaykum anfusakum, ìtumọ̀ àyà nù. Kìí kàn ṣe wípé ẹ sọ, ẹ gbìyànjú kankan, ẹ wá káwọ́ gbéra, ẹ wá lọ́lọ́run ti sọ pé alaykum anfusakum, kó wá gbájúmọ́rọ̀ ara rẹ̀, la yadurrukum man dalla idha ihtadaytum, ẹni bá sọnù kò kó nira kan báyìí. Àfọwọ́ bá kìí sọ pé kìí ṣe túmọ̀ àyà ni wípé kẹmọ́ pàṣẹ dáadáa o. Wàthalith, àdísì ẹlẹ́ẹ̀kẹta, an Ali radiyallahu anhu qala, láti ọ̀dọ̀ àfọwọ́ Ali kọlọ́n kó bá yọ́nú sí wọn, wọ́n ní innakum taqrahuna hadhihi al-aya, ẹ̀yin èèyàn, àyà kan bẹ̀ẹ́nú al-Qur'an tẹ́ máa ń kà, ẹ̀sì máa sì tú. Kí ni àyà náà? Min ba'di wasiyyatin yusa biha aw dayn. Ìgbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa pínpín ogún, al-huquq al-muta'alliqatu bi'ayni tarika, tí ẹnìkan bá jáde láyé àti lè pín ogún rẹ̀, ó dìgbà tí a bá yanjú àwọn nǹkan kan ká tó lè pín ogún ẹ̀. Ẹni tó jáde láyé sí, owó rẹ̀ ó jẹ gbèsè, a gbọ́dọ̀ tí pín ogún rẹ̀ títí tá fi ṣe kí ni o, a san gbèsè tó jẹ. Àwọn kan jẹ lówó, owó rẹ̀ wà ń ta, a gbọ́dọ̀ tí ìpín ogún rẹ̀, owó tó wà ń ta, a gbọ́dọ̀ gbà wọlé. Alwasíyà, ó sọ àsọtẹ́lẹ̀ wípé ẹ bá ń fún lámọrin ní nǹkan báyìí nínú property, pàápàá jùlọ ẹni tí kò kulẹ̀ sí nínú ẹni tí ó jogún ẹ̀. Alwasíyàtu li ghayri warithi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ kọ́kọ́ mú yẹn kúrò náà ká tó pín ogún. Ìyẹn l'Ọlọ́run wá ń ṣàlàyé fún al-Qur'an, gbèsè àti wàsíyà, èwo ni ká kọ́kọ́ mú kúrò? Ṣé gbèsè ni ká kọ́kọ́ san ká tó àsọtẹ́lẹ̀ tó sọ ká tó mú lò ní, àbí àsọtẹ́lẹ̀ ni ká kọ́kọ́ yanjú ká tó mójútó gbèsè?
Bó ṣe wá ní Al-Qur'an, Ọlọ́run mẹ́ńṣàn àsọtẹ́lẹ̀ síwájú gbèsè. Ọlọ́run ní min ba'di wasiyatin yusa biha, lẹ́yìn ìgbà tí ẹ bá ti yanjú àsọtẹ́lẹ̀ tó kù sọ, tẹ́ bá kọ́kọ́ yanjú ẹ̀ tán, aw dayni, àbí gbèsè. Ọlọ́run dárúkọ wàsíyà ṣáájú kó tó dákọ gbèsè. Ṣùgbọ́n nígbàtá Nábì fẹ́ dájọ́, wa inna Rasulullahi sallallahu alaihi wasallam qada bid-dayni qabla al-wasiyya. Ànábì ní ẹ kọ́kọ́ yọ gbèsè náà kẹ́ tó yanjú wàsíyà. Ẹni tó bá wá ń ka al-Qur'an tó ń sọ wípé wàsíyà lọ́lọ́run kọ́kọ́ dákọ kó tó dákọ gbèsè, òun ó sọ pé Àdísà Ànábì yìí ó tako àyà Qur'an. Tó pé nínú àyà Qur'an bí qada anna inna Rasulullahi sallallahu alaihi wasallam qada bid-dayni qabla al-wasiyya. Nǹkan àkọ́kọ́ tí Ànábì sallallahu alaihi wasallam kọ́kọ́ máa ń dájọ́ ká kọ́kọ́ yọjú ná nínú tó kù fílẹ̀, ó ní gbèsè. Lẹ́yìn ìgbà náà ló tó kan wàsíyà tó kù fílẹ̀. Rawahu Ahmad wa Tirmidhi wa Ibn Majah. Àfáwà Ahmad àti Tirmidhi, Imamu Tirmidhi àti Ibn Majah, àwọn náà gba àdísì wa. Tí a bá wo àdísì ẹlẹ́ẹ̀kẹta yìí, a rí wípé ìgbà t'Ọlọ́run ń sọ̀rọ̀, ó yẹ ká bi ara wa léèrè pé kí la fẹ́ fàyọ ń bẹ̀? Ṣe bí gbèsè kan sá yọ, wàsíyà kan yọ, èwo ni kásẹ̀ mọ́ ájì pé èwo ni kankan yọ ṣáájú kan tó yọ kejì? Kí nìdí táwọn àfáà fi ṣiṣẹ́ lórí pé èwo ni ká kọ́kọ́ yọ ká tó yọ kejì ṣáájú kan tó pínkún? Lápèjúwe, ẹnìkan jáde láyé, ó ní gbogbo tó fílẹ̀, property tó fílẹ̀, ó wọ́ ti 5 million, ó wọ́ ti 5 million, àbí ká sọ pé 6 million ló wọ́ ti. Ó sì ní gbèsè, ó ní gbèsè 5 million lọ́rùn. Ó sì ní kí wọ́n bọ́ ń ṣe wàsíyà 2 million. Ṣé mọ̀ kí tá bá ti lè yọ, tó yẹ pé wàsíyà lákọ́kọ́ yọ, gbèsè ò ní ṣe san, abẹ́ẹ̀kọ́? Ṣùgbọ́n tá a bá yọ wàsíyà, tí tá a bá ti kọ́kọ́ yọ gbèsè, tí wàsíyà ò bá ti sí, kò sí náà. Ṣùgbọ́n gbèsè ni ò ṣe sọ pé tí ò bá ti sí kò sí, ó san gbèsè. Owó tó jẹ lómi nìyẹn. Wàsíyà tí wọ́n fẹ́ fún yẹn. Ìdí ni tó fi jẹ́ pé súnnà ń ló jẹ́ kó yé wa wípé lóòótọ́ Ọlọ́run kọ́kọ́ mẹ́ńṣàn wàsíyà ṣáájú gbèsè, ṣùgbọ́n gbà tánàbì fẹ́ dájọ́, gbèsè lànàbì ní kí wọ́n kọ́kọ́ yọ kan tó yọ wàsíyà. Ẹni tí ò bá wá gbé ara lé súnnà lórí ìtumọ̀ Qur'an, níjọ́ tọ́rọ̀ ogún pínpín bá délẹ̀, yóò ní wàsíyà ni ẹ kọ́kọ́ yọ náà kẹ́ tó yọ gbèsè, torí pé Ọlọ́run bá sọ wípé min ba'di wasiyatin yusa biha aw dayni, lẹ́yìn wàsíyà lọ́n tó sọ dẹ́yìn. Àwọn àfọ́wà sọ fún pé in tí ń fìyà jẹ ọ́ ni pé ọ̀dágùn lásì súnnà, nítorí pé wa anna Rasulullahi sallallahu alaihi wasallam, anábì tọ́lọ́n fi Kùránì rán gan, qada bid-dayni qabla al-wasiyya, gbèsè lànàbì kọ́kọ́ yọ náà kí wọ́n tó yọ wàsíyà. Tó kégbà mí ń bẹ, gbèsè lè kó gbogbo in tí wọ́n fi ilẹ̀. Tí gbèsè bá ti kó, wàsíyà ti lọ náà ni ẹ́. Ṣùgbọ́n tí wàsíyà bá kó gbogbo tí ń bẹ ńlẹ̀, àbó kó ìdá kan nínú ìdá mẹ́ta tó wá ṣẹ́kù kò san gbèsè, ẹ wá gbèsè san o. Ìdí nìyẹn tá fi mọ̀ pé ànábì tọ́lọ́run fà Kùránì rán, òun ló lè ṣàlàyé ẹ̀ fún wa jù káwọ̀ máa lo ọpọlọ tiwa lọ. Àlàyé àkọ́kọ́ nìyẹn. Àlàyé ẹlẹ́ẹ̀kejì, àìgbàgbọ́yé èdè Lárúbáwá, òun náà ló tó fà. Torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba sọ pé min ba'di wasiyyati yusa biha fadaynin. Aw nínú huruful atfi, conjunction, waw, faw, aw, hata, bal, gbogbo àwọn yẹn hurufu mada, àwọn aráàfin tá fi máa ń jọ nǹkan mọ́ra wọn, conjunction. Ṣùgbọ́n tí lábọ́ bá sún lo aw, aw la yufidu tartib, aw la yufidu at-tartib wat-tarahi, kò túmọ̀ sí wípé ìkan ló ṣáájú kan, ìkejì ò sáájú rárá. Lápèjúwe nísìn, tí lábá sọ pé jaa Muhammadu wa Ahmad, jaa Muhammad wa Ahmad, Ahmad àti Muhammad wọ́n dé. Wọ́n ní wà tó wà ń bẹ̀ yẹn kò fún wa ní, kò imply ta ló kọ́kọ́ wọlé ṣáájú ara wọn. In ta fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé àwọn méjèèjì wọlé, ta ló kọ́kọ́ wọlé, ta ló dé kẹ́yìn, wà yẹn kò ṣiṣẹ́ rẹ̀. Bákan náà, jaa Muhammad aw Ahmad, ida Muhammad or Ahmad, ìyẹn ò sọ pé kan ló kọ́kọ́ wọlé. Jaa Muhammad aw Ahmad, aw yẹn kò sọ wípé ẹnìkan ló kọ́kọ́ wọlé ṣáájú ara. Ahmad lè kọ́kọ́ wọlé kí Muhammad wọlé lẹ́yìn ẹ̀, Muhammad lè kọ́kọ́ wọlé kí Ahmad wọlé lẹ́yìn ẹ̀. Ìyẹn aw kò sọ̀rọ̀ nípa pé at-tartib wa tarahi. In tó máa ń túmọ̀ wípé ẹnìkan dé lẹ́yìn ẹnìkan, fà àti thumma ni. Bí kẹ́yìn pé jaa Ahmad fa Ibrahim thumma Isa. Tí a bá ní jaa Ahmad, Ahmadu kọ́kọ́ dé, fa Ibrahim, lẹ́yìn ìgbà tí Ahmadu dé tán ni kò pẹ́ sásìkò yẹn ni Ibrahim dé, thumma Isa, ó wá pẹ́ Isa náà tún wá dé. Fa'u wa thumma yufidu tartibu wa tarahi nínú èdè. Wa amal wa aw la yufidu tartibu wa tarahi nínú èdè. So bó wá lẹ́ sí wá gbọ́ yé wípé wàsíyà ó ṣáájú dẹ́yìn, torí pé Ọlọ́run ọba sọ pé fà dẹ́yìn, Ọlọ́run ní min ba'di wasiyatin yusa biha aw dẹ́yìn. Anábì sì gbàgbọ́ yé aw láti lè jẹ́ ká mọ̀ pé wàsíyà ò ṣáájú dẹ́yìn, torí pé aw lọ́lọ́run sọ ní al-Qur'an, wa qada Rasulullah sallallahu alaihi wasallam bidayni qabla al-wasiyya. So yẹn túnmọ̀ pé kò takora wọn, ìwọ ni kòkòrò ń ṣe kí ni o ló kọ́lé sí inú ọpọlọ rẹ̀ tó yẹ́yìn tó sì pamọ́ síbẹ̀. Bákanáà, qalatil ulama, àfáà ní àwọn onímọ̀ wọn ni lamma kanatil ayatul ula fi hadith Abi Bakr radiyallahu anhu, wọ́n ní áyà eléyìí tí a kà lákọ̀ọ́kọ́ níbi ọ̀rọ̀ àfọ́ Abubakar Siddiq, áyà tọ́lọ̀ ń sọ pé ya ayyuhal ladhina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha ihtadaytum, pé ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ gbájúmọ́rọ̀ ara yín o, ẹni tó bá sọnù ìsọnù rẹ̀ kò kàn yín o. Lérèfé mo sì tó àyà nù. Ṣùgbọ́n wọ́n ní túmọ̀ àyà yẹn téèyàn bá ní kéèyàn ó kà lérèfé báwọn, taqtadi adama wujubi nahyi anil munkar mutlaqa. In téèyàn ó lọ gbọ́ yẹn bẹ̀ ni pé a jẹ́ wípé ká tiẹ̀ kọ ìbàjẹ́ fáwọn èèyàn, Ọlọ́run ò pa wá láṣẹ rẹ̀ rárá. Alaykum anfusakum, ẹ gbájúmọ́rọ̀ ara yín. Nabbahum Abubakar, ìdí ní tí àfáwà Abákìrì fi pàkíyèsí àwọn èèyàn pé àkíyí máa ṣe túmọ̀ rẹ̀ nìyẹn. Báwo làfáwà Abákìrì ṣe gbàgbọ́ yé pé kìí ṣe túmọ̀ rẹ̀, súnnà làwọn fi gbọ́ yé pé ara o, bóò ní ó ṣe wá jẹ́ pé táwọn èèyàn máa ṣe bàjẹ́ fi wọ́n lẹ̀. Anna sunnata, torí pé súnnà ànábì ni qayyadatil àyà, súnnà ànábì òun ló fi gbèdéke ságbọ́yé àyà wọn lè adamil kudrati ala dhalik, nígbàtí ẹ̀ bá ní kápá mọ́ tọ́ gbajúmọ́rọ̀ ara rẹ̀.
Bọ́bá ṣe wá sí fáwọn èèyàn, ọkọ̀ wà bàjẹ́ fún wọn títí títí wọn gbọ́, wọ́n tún mọ́ra páwọn ó pa ọ́ tọ̀. Bẹ́ẹ̀ni rẹ̀ ọ̀bá kọmọ ọlọ́mọ yóò sàkọmọ tiẹ̀, bẹ́ẹ̀ni rẹ̀ ọ̀bá káyàwó níyàwó yóò sàkáyàwó tiẹ̀ ló tó kàn yẹn. Àfọ́ Abubakar Siddiq àwọn náà wá ṣàlàyé rẹ̀ pé kìí ṣe ìtumọ̀ àyà yẹn ni pé kẹ́ mọ́ pàṣẹ dáadáa, kẹ́ mọ́ kọ̀ wà bàjẹ́ o. Nígbàtí ẹ bá ti gbìyànjú tó wá di wípé ẹ ní kápá, ẹmúrútọ́ra àti wa anna bayana sunnati huwa muradullahi ta'ala. Ìtumọ̀ tí súnnà bá gbé jáde yẹn, ìntọ́lọ̀ fẹ́ ká gbọ́yé nìyẹn, kìí ṣe túmọ̀ tí wọ́n bá gbé jáde. Torí pọ́lọ̀ wọn falkùránì náà kò sì fi rán bàbẹ̀, kò sì fi rán àfáà rẹ̀, kò sì fi rán àfáà tó lo 20 ọdún nínú kànga tó lòun fi bẹ lọ ọ̀bì Ọlọ́run ọ̀ràn sí àwọn olé Ọlọ́run kan bẹ 20 ọdún náà lórí igi, èso igi, àwọn àtẹyẹ náà jọ ń dùn mọ́ra wọn lọ. Kí ló kàn wá pẹ̀lú ọba àmọ́jẹun, kò sí ìtọ́ka wá pẹ̀lú Ọlọ́run òye sànẹ́bí Ọlọ́run. In tó bá fọpọlọ ti ẹ tú tó bá dọ́gba pẹ̀lú tánẹ́bí sọ, ṣùgbọ́n bá ti àṣíṣà nẹ́bí ó fọwọ́ mú ti ẹ̀ náà. Làfáà fi jẹ́ kó yé wa wípé wa anna bayana sunnati huwa muradullahi ta'ala. Èyí tí túmọ̀ súnà bá gbé jáde wípé ntọ́lọ̀ ń gbà lérò rèé, òun náà lọ́n gbà lérò. Èyí tó bá ti sépa sí tí súnà nẹ́bí gbé jáde, ẹ̀pá tí ó. Afáàtún ni walamma kanatil ayatu thaniya, wọ́n ní ayà ẹlẹ́ẹ̀kejì taqtadi musawata alwasiyyati lid-dayni aw taqdimihima taqdimiha. Wọ́n ta bá wò lérèfé bí ìgbà tó ṣe wípé wàsíyà àti gbèsè ìkankan náà ni wọ́n, àbí àkọ́kọ́ yọ wàsíyà ká tó yọ gbèsè, ìtẹ̀yìn ó fẹ́ rù sí nìyẹn. Ṣùgbọ́n nabba'ahum, àfáwà Àlì ní láti pàkíyèsí àwọn èèyàn wípé ala anna sunnata, pé súnnà gangan ó ti ṣàlàyé fún wa o, qaddot bi ta'khiri anhu, wípé wàsíyà lẹ́yìn ìgbà tá a bá yọ gbèsè látó máa ṣe kí ni o, látó yọ wàsíyà. Súnnà ló ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ọ̀gbọ́n dán ẹni tí ò bá ní àròjinlẹ̀ dáadáa nípa Qur'an, òun ó máa lérò wípé Qur'an sọ wàsíyà ṣáájú gbèsè. Arọ́ọ̀bì àdíṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin lábẹ́ fọ́sùlù yìí, an Abi Hurayrata radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam sata'tikum anni ahadithun mukhtalifa fama ja'akum muwafiqan li kitabillahi wa li sunnati fahuwa minni wama ja'akum mukhalifan li kitabillahi wa li sunnati falaysa minni. Rawahu ad-Daraqutni. Tafarrada bihi Salih Musa wa da'if. Al-hadith hadith da'if. Hadisi afọ́ Abu Hurairah wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run bá ní sata'atikum anni ahadithun mukhtalifa, oríṣiríṣi ọ̀rọ̀ ni ó máa dọ́dọ̀ yín tí wọ́n lè mẹ́ ni mo sọ. Fama ja'akum muwafiqan li kitabillahi wa li sunnati, èyí tẹ́ bá ti gbọ́ tó dọ́gba pẹ̀lú tí ń bẹ nínú al-Qur'an, tó dọ́gba pẹ̀lú súnnà mi, fahuwa minni, ọ̀dọ̀ mi ló ti wá. Wa ma ja'akum mukhalifan li kitabillahi wa li sunnati, èyí tó bá wá dé bá yín nínú àwọn ọ̀rọ̀ tó bá ti ṣe pa sí al-Qur'an tó sì ṣe pa sí súnnà mi ànábì, falaysa minni, èmi kọ́ ni mo sọ. Rawahu Daraqutni. Hadisi yìí hadisi da'if. Ẹ̀rí pé náà hadisi tí àwọn bídíà máa ń lò ní pé hadisi tó bá ti tako Qur'an, ànábì ló ń kọ́ ló ń sọ. Ìtumọ̀ hadisi yẹn gangan káti ẹ̀sọ́ hadisi yẹn lálàáfíà, bó tẹ̀ pàdísì da'if káwá ló lálàáfíà, ìtumọ̀ rẹ̀ ni wípé súnà tànẹ́bí sallallahu alaihi wasallam kò lè tako al-Qur'an ètò lálàáfíà. Gbogbo èyí táwọn èèyàn bá wá lọ mú wá tí gbogbo àwọn àfáà náà sì panupọ̀ wọ́n eléyìí tako ìtí Kùránì sọ, ẹ lọ wòró àdísì kò lè lálàáfíà. Ìyẹn lànẹ́bí sallallahu alaihi wasallam lànẹ́bí ń sọ fún wa. Bó jẹ́ ìpàdísì yìí wọ́n ń pe arákùnrin kan ní Sọ́ọ̀lì Musa, ó nìkan ló tàfárádà pẹ̀lú àdísì nínú sánẹ́dì. Wọ́n wọ́ da'if, da'if sí ni. So ojúdù rẹ̀ nínú sánẹ́dì yẹn Ó sọ hadith yẹn di hadith da'if. Wa rawa al-imam al-Bayhaqi, àfọwọ́ al-imam al-Bayhaqi wọ́n gbà wá an al-imam Shafi, látọ̀dọ̀ imam Shafi'i, annahu qala fi tafsir hadha al-hadith ma ma'na. Imam Shafi wọ́n wá ṣàlàyé hadith yìí fún wa. Wọ́n ní túmọ̀ rẹ̀ ní pé anna sunnata la tukhalifu al-Qur'ana qat. Ẹgbọ́rọ̀ Imam Shafi. Imam Shafi ní pé ẹlọ màmàdájú al-Qur'an, sunna nabi sallallahu alaihi wasallam kò lè tako al-Qur'an láíláí. Walihadha jama'a baynahuma fil hadith. Ìdí ni tó fi jẹ́ pé tá bá wọ hadith yìí, ẹ rí kitabullahi ńbẹ̀, ẹ sì rí sunnati, sunna mi ànábì. Ẹgbọ́yé, fama ja'akum muwafiqan li kitabillahi wa li sunnati. Èyí tó bá ti lè bá ọ̀rọ̀ Ọlọ́run ọba mu àti súnnà mi. Wa ma ja'akum mukhalifan li kitabillahi wa li sunnati. Ìyẹn tí mọ̀ pé súnnà ànábì dá dúró fún rẹ̀, kò lè tako Qur'an. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tẹ́ bá rí tó sì fojú hàn pé eléyìí tako al-Qur'an, kò lè jọ jẹ́ ọ̀rọ̀ ànábì. Wa innama hadharahum, wọ́n ní tádìsì yìí tó bá tiẹ̀ lálàáfíà, ìkìlọ̀ tó ń kì wá ní wípé min idkhali ahlil ahwa fiha ma laysa minha, káwọn onífẹ̀ẹ́nú kán má wàá lọ gbé àgbélẹ̀rọ ọ̀rọ̀ kan kán wá sàfitì ẹ̀ sọ́dọ̀ ànábì pánẹ́bì ló sọ. Ó ní ìkìlọ̀ tí àdìsì yìí ń sọ. Qala wal Qur'an, ayé al-Imam Shafi, wọ́n ní wal Qur'an, wọ́n ní Qur'an tẹ́rí yẹn mutadamminun li jami'i sunna, gbogbo nǹkan tí súnà ń sọ pátá ẹ bá nínú al-Qur'an. Gbogbo tí súnà Ànábì ń sọ pátá nínú al-Qur'an náà ló ṣe kí ni ló ti jáde. Walakin dilalatuhu ala akthari fi aghmad. Wọ́n ní ṣùgbọ́n nígbà míì al-Qur'an tó bá ń tọ́ka sí nǹkan kan, nǹkan tí Qur'an ń tọ́ka sí nígbà míì ó lè má clear sí gbogbo èèyàn. Fayalzamu an-nas ittiba'u, fayalzamu an-nasa ittiba'u ma thabata anhu sallallahu alaihi wasallam. Ìdí nìyẹn tó fi wá dọ̀ràn yẹn fáwọn èèyàn kí wọ́n ó lọ gbàgbọ́ yé ìntánàbì bá sọ. Ìntánàbì bá sọ ẹni kí wọ́n tẹ̀lé kán fi lè gbàgbọ́ yé àwọn ọ̀rọ̀ tí kò clear sí wọn ní al-Qur'an. Wa raddu ma lam yathbut, kí wọ́n sì lè dá padà àwọn èyí tí ò bá fẹsẹ̀ rinlẹ̀. Li'annahu sallallahu alayhi wa sallam, nítorí pé òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam a'lamu bima anzalallahu alayhi, òjíṣẹ́ Ọlọ́run ọba yìí ló nímọ̀ jùlọ nípa ntọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún ju ẹnikẹ́ni lọ. Min khusus, tí Kùránì bá sọ ọ̀rọ̀ kan tó sọ ládàáyanrí, ó tètè yá Nábì ju ẹnikẹ́ni lọ. Aw umum, àbí Kùránì tú ọ̀rọ̀ yẹn ó tú kalẹ̀, ó ṣe ní gbogbogbò, ó kárí gbogbogbò, Ànábì mọ̀ ju ẹnikẹ́ni lọ. Aw nasikh, àbí ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ ń bí ó pa ìdájọ́ kan rẹ́ ni, Ànábì ló mọ̀ ju ẹnikẹ́ni lọ. Aw mansukh, àbí ìdájọ́ tí wọ́n tiẹ̀ ti parẹ́ ni, Ànábì ni ó ṣàlàyé fún. Eléyìí ni ọ̀rọ̀ intaha ay kalam al-imam Shafi. Wattafaqa ulama sunna, gbogbo àwọn afọ́ onímọ̀ sunna ni wọ́n kónú anna sunnata mubayyinatun lil Qur'an. Wọ́n ní sẹ́rí sunna Nabi sallallahu alaihi wasallam tó lálàáfíà o, kò lè takò al-Qur'an, níṣe ni yóò máa ṣàlàyé al-Qur'an. Walihadha qala Makhul, ìdí ni tí a fáwa Makhul rahimahullah, tabi'i òun làfáwa Makhul. Makhul tí lábákùn yẹn ní Makhul, òun náà lẹni tí ojú rẹ̀ létí ró, kuhul òní tìró. Tán bá ní Makhulul ayn, ẹlòmí ń bẹ ó létí ró, kò létí ró, ojú rẹ̀ dàbí ẹni kó ṣe kí ni ó létí so ń bẹ̀bẹ̀ àbí òṣùwẹ̀. Ẹlòmí ń bẹ, ìmọ̀ ń bẹ lọ́kùnrin, ìmọ̀ ń bẹ lóbìnrin, ètè rẹ̀ báyìí ẹ rò pé ó fi tìró dúdú ó fi kún ètè ni. Irú wọn yẹn àwọn èèlò kí nìkan sí tẹ́ yóò dúdú mú bígbà tó fi kí náà ń pè ìtàn máa tọ́ sẹ́nu. Ẹlòmíín sì ń bẹ, ètè tí ẹun yóò pupa ni. Ìyẹn ní ọmọ Yorùbá kó rẹ̀ sí wàhálà, wọn fẹ́ dàbí èbó. Èbó ò fi kíní kun ètè, ètè rẹ̀ kulẹ̀ pupa.
Ẹ́rà àwọn tó ń fagbó, gbètè bá ti jóná, Ọlọ́run lọ́mọ tán fi lọ́mọ bó ètè yẹn, ìjọ wà pọ́n kan lè mọ́ tètè mọ́ gẹ́ẹ̀tì pé wọ́n ń fagbó. Makhul tàbí ni. Ìtumọ̀ Makhul rẹ̀ tó yẹ pé ojú rẹ̀ naturally bí ìgbà tó létìró lójú yẹn ṣe rí. Afọwà Makhul wọ́n ní al-Qur'an, ọ̀rọ̀ yìí náà ẹ jẹ́ ká gbọ́ yé. Àwọn tí wọn ò bá lájọ̀ lọ́pọlọ wọ́n lè ṣe ọ̀rọ̀ yìí gbọ́ yé. Kí ni ọ̀rọ̀ tí àfọwà Makhul sọ? Wọ́n ní al-Qur'an ahwaju ila sunna mina sunnati ila al-Qur'an. Ẹ̀tún túnbọ̀ ilẹ̀ kan ní àfọwà Makhul wọ́n ní al-Qur'an ahwaju ila sunnati mina sunnati ila al-Qur'an. Wọ́n ní al-Qur'an ó ní bùkátà sí súnnà ju bí súnnà ṣe ní bùkátà sí al-Qur'an lọ. Sẹ́mẹ̀pẹ́ ní tí kọ̀bá lájọ̀ ọ̀rọ̀ yóò dàrú mọ́, ẹ̀ẹ́n ẹ̀tẹ̀ tí wá gbé súnnà gan ju Qur'an lọ. Nígbàtẹ́ sọ pé al-Qur'an, ipa al-Qur'an ó ahwaju, ó ní bùkátà sí ila súnnà, sí súnnà, nínú súnnà ti ila al-Qur'an, ju bí Qur'an ṣe ní bùkátà sí súnnà lọ. Ìtumọ̀ rẹ̀ ó ní wípé al-Qur'an ahwaju ila sunnati lilbayan, lilbayan. Bal Qur'an bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ ń súnnà gbogbo ìgbà ó ń ṣe khidima, ó ń ṣiṣẹ́ ìjọmọ ọ̀dọ̀ fún Qur'an láti tàn mọ́lẹ̀ sí ìtumọ̀ rẹ̀ fún wa ju bí Qur'an ṣe ní bùkátà sí súnnà lọ. Lápèjúwe ní ìsìkáwá ní akankankan nínú súnnà àgbàgbọ́ yẹ ẹ̀yẹ lọ mú Qur'an wá kó wá ṣàlàyé súnnà. Irọ́. Ṣé bàbá, ṣé ẹ̀ máa ń sọ wípé ọmọ ní ìjọ bàbá, àìsọ pé bàbá jọ ọmọ, pé ẹ̀dẹ̀wò bàbá ẹ̀ wọ́n jọ ọmọ wọn, firstborn wọn yẹn. Mẹ́rẹ̀ pẹ́ gbọ́ kéèyàn ní ah bàbá ọjọ́ firstborn yẹn débi pé àbíbí ìmúmú. Tí ẹ lè sọ bẹ́ẹ̀? Èyàn sọ pé ọmọ ó jọ bàbá ni. So ìtumọ̀ tí àfọ́ Makhul ń sọ ń bè nìyẹn pé súnnà al-Qur'an ahwaj ila súnnà lil-bayan, níbi kí nǹkan máa ṣàlàyé súnnà ni yóò máa ṣàlàyé Qur'an. Qur'an ní bùkátà sí súnnà láti máa ṣàlàyé in tí ò bá yé wa. Súnnà ò ní bùkátà sí Qur'an pé Qur'an ó sì máa ṣàlàyé súnnà. Ìtumọ̀ ẹnìyẹn. Ṣùgbọ́n tí èèyàn bá gbọ́ yé bá ṣe ṣàlàyé ẹ̀yìn, ẹlòmíràn ní pé ẹ̀túngbọ́n tí wọ́n sọ, wọ́n ní súnà tí ó pàtàkì ju Kùránì lọ. Ṣùgbọ́n kò lè má rí bẹ́ẹ̀. Ẹni tí ó bá ní dọ̀tí lọ́pọlọ, kó ti wulẹ̀ kọ́rọ̀ mọ́ tó, ìdọ̀tí náà ni ó máa gbọ́ yé, kọ́lọ̀ kó ṣe wọn bẹ́ẹ̀. Wa qala Yahya bunu Abi Kathir, àfáwà Yahya bunu Abi Kathir, wọ́n ní asúnnatu qadiyatun ala al-kitab. Wọ́n ní sẹ́yẹ̀rí súnà Nabi sallallahu alaihi wasallam qadiyatun ala al-kitab. Ma mana qadiya? Àwọn àfáà ní mubayyinatun lil kitab. Súnà tẹ́ rí yẹn, oní máa ń sọjú abẹ́ ń kó nípa tó bá wá ní al-Qur'an. Qur'an lè mú nǹkan kan wá lódìdí, súnà wà fọ́ sí wẹ́wẹ́, yóò sọjú abẹ́ ń kó. Wọ́n ní wa laysa al-kitab qadiyan ala súnà. Wọ́n ní súnà o, Qur'an kò sí fún láti máa ṣàlàyé súnà. Súnà ni yóò máa ṣe kí ni o, yóò máa ṣàlàyé al-Qur'an. Yóò bá bọ̀, yóò bá ní òwe lẹ́sìn ọ̀rọ̀. Wọ́n sì tún sọ wípé ọ̀rọ̀ lẹ́sìn òwe nínú ọ̀rọ̀ tèèyàn nìyẹn o. Ṣùgbọ́n tó bá yẹ pé tọ̀rọ̀ Qur'an, súnà lẹ́sìn al-Qur'an, al-Qur'an kìí ṣe ẹ̀sìn súnà. Tí ò wá sọ pé ọ̀rọ̀ lẹ́sìn òwe, nítorí pé òwe tán bá pa tí ò bá clear, ọ̀rọ̀ ní ẹ̀sìn, wọ́n fẹ́ sí yẹn pòwe ní ìtumọ̀ ní pé yóò ràn wá lọ́wọ́ láti gbàgbọ́ yí ọ̀rọ̀. Àmọ́ al-Qur'an, súnà lẹ́sìn al-Qur'an, al-Qur'an kìí ṣe ẹ̀sìn súnà. Àmọ́ àwa lè sọ pé a ní bùkátà sí ẹ̀sìn Qur'an Torí pé tó bá ti sọ pé ò ní bùkátà sẹ́sìn, ò ní débi tó ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ́sìn ṣe jẹ́, súnà ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ al-Qur'an. Mọ̀rọ̀ pé wa qala Imran bin al-Husayn radiyallahu anhuma, ó ní láwọ́lá bayanu súnà, tí kì bá ṣe àlàyé tó ń bẹ nínú súnà ni, min ayna kunna na'lamu min al-Qur'an, báwo la ṣe lè gbọ́ yénú al-Qur'an anna salata subuhi rak'atan, wípé ìrun àsùbá rákà méjìlá kì sọ wà ní Qur'an? Qur'an mú wá lódìdí ní súnà lẹ́sìn rẹ̀ tí ó ṣàlàyé fún. Wal maghrib thalath, bó láṣe gbọ́ yé pé ìrun maghrib rákà mẹ́ta ni? Wal dhuhr wal asr wal isha arba, bó láṣe gbọ́ yé pé zuhur, asr, isha pé mẹ́rin ni? Wa anna waqta kulli salatin fi waqti kadha, bó láṣe mọ̀ pásìkò táà máa kírun kọ̀ọ̀kan ní àsìkò báyìí àsìkò báyìí? Wa anna al-mawqifa bi Arafa, báwo láṣe mọ̀ pé àyè táà tí máa dúró fún Àràfà tàbá wà ní hajj ohun rèé? Wa ramyul jimar kadha, báwo láṣe sọ̀kò tàbá fẹ́ sọ̀kò gbàtà wà ní ṣe hajj, òkò mélòó lásọ gbogbo èyàn sí Kùránì ńlá? Kùránì sọ lódìdí ni. Wa anna al-yada hal tuqta min al-mankib aw min al-mirfaq aw min mafsal al-kaf. Bákan náà tán bá ní olè ẹni tó jalè, Ọlọ́run ọba ní as-sariqu was-sariqa faqta'u aydiyahuma. Ọlọ́run ní ṣé rí olè lọ́kùnrin àti lóbìnrin, ẹ gé ọwọ́ wọn. Ṣé àágé lọ́rùn ọwọ́ ń bí ni àbágédé bí? Kùránì ò sọ, súnà òun ló ṣàlàyé. So yẹn túmọ̀ sí wípé a ní bùkátà sí súnà Nabi sallallahu alaihi wasallam láti fi gbàgbọ́ yá al-Qur'an. Gbogbo àwọn tẹ́ bá wá rí tí wọ́n ń dágun lásí súnà àbí wọ́n yọ àké sí igi súnà, ẹ mọ̀ wípé olùbí ẹ̀sìn wó onírú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣọ́ wa níbi aburú wọn. Wa qala Umar bin Khattab radiyallahu anhu, afọ́ Umar bin Khattab Ọlọ́run kó bá yọ́nú sí wọn, wọ́n ní sayati unasun, wọ́n ní àwọn ènìyàn kan bọ̀ tó bá dọwọ́ kẹyìn ayé, yujadilunakum bi shubuhatil Qur'an, gbogbo ìgbà wọ́n máa bá yín fa wàhálà, wọ́n máa ṣe fanfà pẹ̀lú yín pẹ̀lú àwọn nǹkan kan nínú al-Qur'an tí ìtumọ̀ rẹ̀ ò mọ lẹ́yọ kan, àwọn ọ̀rọ̀ tó nítumọ̀ tó pọ̀, ibẹ̀ làwọn lọ tẹ̀bàtì. Wọn àwọn ẹ̀yìn gbàtẹ́ bá sọ báyìí báyìí kọ́, ilé náà tó kọ́, ṣe kò túmọ̀ báyìí náà ni, ibẹ̀ yìí làwọn lọ dúró tì. Àfá Umar ibn Khattab ní ẹ má dára yín láàmú, tẹ́ bá ti rú àwọn ènìyàn yẹn, fakhudhuhum bis-sunan, in tẹ́ fi kan egun ẹ̀yìn wọn súnà. Oníkẹ́sìkọ́ ọ̀dẹ̀ yìí tẹ́ wá wí o, ẹ bá wa mú ẹ̀rí kan wá, bóyá ànábì ni o, bóyá wọn sàábé ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀ lóòótọ́ ànábì ò sọ, ṣùgbọ́n àwọn àgbàlagbà àfà tán fara ara lẹ̀ fọ́lọ́ kó bọ́ra jà ní o máa sọ. So tẹ́ bá ti ráwọn èèyàn tí wọ́n ń ṣe báyẹn, fakhudhuhum bis-sunan, súnà ní kẹ́ fi kan egun ẹ̀yìn wọn. Fa inna ashaba sunan, torí gbogbo àwọn tẹ́ bá ti rí tán bá ti dìrọ̀ mọ́ súnà ànábì sallallahu alaihi wasallam, tó ipé súnà ànábì náà fi ń sin lọ́hun, náà fi ń ṣe ẹ̀sìn wọn, ẹ lọ máa rí wọn pé a'lamu bi kitabillahi azza wa jal, àwọn ni wọ́n máa gbàgbọ́ yé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run al-Qur'an ju àwọn ìkú lọ. Àwọn afá súnà ní gbàgbọ́ yé al-Qur'an jù, nítorí pé ẹni tọ́lọ́run bá fi rán ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ń sọ. Tó bá dẹ̀ sọ pọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀, ó wá tọ́ka sẹ́ni tọ́lọ́run fi Kùránì rán tó yàtọ̀ sí Nabi sallallahu alaihi wasallam. Wa ruwiya an Ali aidan mithlu dhalik, irú ọ̀rọ̀ ta kàyí látọ̀dọ̀ àfáà Umar bin Khattab, déédéé irú ọ̀rọ̀ yìí náà àfáà wa Ali ibn Abi Talib àwọn náà sọ bẹ́ẹ̀. Wa qala al-Awza'i, àfáà wa al-Awza'i rahimahullah, qala Ayyub as-Sakhtiyani, wọ́n ní àfáà wa Ayyub as-Sakhtiyani, wọ́n ní idha haddatha ar-rajula bis-sunnah, wọ́n ní tó bá ti ń fi súnnà bẹ́nìkan sọ̀rọ̀, faqala lak, tẹ́ni ẹ wá sọ wípé da'na min hada, ẹ dákun ẹ kó lè kó wájú wá jàre, súnnà kọ́ súnnà ni. Wa hadithna bil Qur'an, Qur'an la fẹ́ gbọ́, Qur'an nìkan la fẹ́ gbọ́. Fa'lam annahu dallun mudil. Àfáwà Ayyub as-Sakhtiyani wọ́n ní lọ mọ̀ pé dájúdájú rú ẹni yẹn Bó ti wulẹ̀ kó mọ kí ó tó, bó ti wulẹ̀ kó gbọ́ lógà tó, ẹ lọ mọ̀ pé dọ́ọ̀lùm mudil, ẹni tó ti sọnù tó tún fẹ́ ṣì ọ́ lọ́nà, ẹni tó ti sọnù tó fẹ́ ṣì ọ́ lọ́nà. Gbogbo àwọn gbólóhùn yìí ó yẹ kí ọmọ akẹ́kọ̀ọ́ súnà kó máa jà nínú ọpọlọ wa káha sórí. Qala al-Awza'i, afá Awza'i sọ pé li'anna Allah ta'ala alzama al-ibada kaffatan qabula ma ata bihi ar-rasul sallallahu alaihi wasallam. Torí pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ti pọ́n ní dandan lórí gbogbo mùsùlùmí pé ní tánàbì bá ti mú wá báyín, ọ̀ràn yẹn ní kẹ́ gbà á. Torí pé Ọlọ́run ní wa ma atakumur Rasul fakhudhuhu, ní tí ó jíṣẹ́ Ọlọ́run bá mú wá báyín ẹ dì mú o. Wa ma nahakum anhu fantahu, gbogbo tánàbì bá ti ní kẹ́ jìnnà sí tó kìlọ̀ fún yín, ẹ jáwọ́ ńbẹ̀. Wa qala ta'ala, Ọlọ́run sì tún sọ pé man yuti'ir rasula faqad ata'a Allah, gbogbo ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé Ànábì báyìí, ó ti tẹ̀lé Ọlọ́run náà ni. Bá fọ́sùlù yìí, àfáà fi rinlẹ̀ fún wa wípé gbogbo àwọn tó máa ń sọ wípé àwọn ò lè gba hadith Ànábì tó tó pàdé sí tako Qur'an, wọ́n ní ẹlọ́mọ̀ wípé oníbàjẹ́ èèyàn ni wọ́n. Hadith Ànábì sallallahu alaihi wasallam tó lálàáfíà dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam láíláí kò lè tako al-Qur'an. Ọpọlọ tiẹ̀ kòkòrò lè máa ṣeré ń bẹ̀, ọ possible. Ṣùgbọ́n kádìsì kan lálàáfíà, hadithun sahih Thabit dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, láíláí, kódà kó ṣe pé fi zahir tó bá ní kó wò ó fẹ́ dàbẹ́ ní pé láíláí kò tako. Ìwọ ni òye. Abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì fi ẹsẹ̀ wa rẹ̀ lórí súnà Ànábì sallallahu alaihi wasallam. Níta fẹ́ fi eléyìí rinlẹ̀ fún wa, ó náà ní wípé ẹ má jà ṣiṣẹ́ fìtínà kún ayé lásìkò táwa yìí, odò sì ń gbá rere, ọ̀pọ̀lọpọ̀ àfáà súnà mí gà lọ. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn wa lórí súnà Ànábì sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn wa lórí manhaj àwọn sálàf. A kì í mọ̀ ẹ̀yọ́ ọ̀sọ́jọ́ sọ lọ, ẹnìkan ò sì lè mọ omi mu tó ẹni tó bá kú sódò. Tẹ́ bá fẹ́ ṣe mùsábákọ̀ omi múmu, ẹni tí ó ṣe pò kíní ẹni tó bá kú odò. Torí pé bọ́ bá mú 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 tó bá tí mú kú, ó tí gbáwájú ẹni tó kú sínú odò. Lẹ́yìn ìgbà tó kú tán, ó tó kọ̀ntínú múmu omi yẹn. Ṣé wọ́n ti mú kú ni? Àwọn sàbẹ́là ń pòwe mọ́ wọ́n ṣe ẹ̀sìn yẹn, wọ́n kú sórí ẹ̀, Ọlọ́run yọ́nú sí wọn, Ànábì fọwọ́ sí ìmánì wọn, sídkù niyyati. So láti sọ pé ká ṣe ẹ̀sìn wa lérí kìtàbù wa súnà ala bayani Salafi salih. Fìtínà ń ṣẹlẹ̀ láyé, gbogbo bí ta ti ń bá súnà, àbá súnà ń bẹ̀ má. Wa qala Allah qala Rasul, àbá ń bẹ̀ má. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Kò sí bí ó ṣe mọ kí ó tó, kò sí bó ṣe gbọ́ lógà tó, kò sí bó ṣe mọ gbogbo ẹ̀ tó, tó bá ti ní báwo ni súnà Ànábì ṣe jẹ́ lórí àgbọ́yé al-Qur'an, bọ́ bá níbò ní súnà Ànábì ṣe jẹ́ lórí àgbọ́yé fiqh, tó bá níbò ní súnà Ànábì ṣe jẹ́ lórí àgbọ́yé muamalat, onítọ̀n ti sọnù dọ́ọ̀lù mudil, torí pé ní tá a fi rán lànàbì sallallahu alaihi wasallam. Àbí Allah subhanahu wa ta'ala ọlọ́kọ̀mọ́sẹ̀ fẹsẹ̀ wà nílẹ̀. Ló jẹ́ pé ọ̀ràn yẹn ló jẹ́ gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀sìn, ẹ gbájúmọ́ súnà o. Ẹ má fi ọgbọ́ yẹpẹrẹ mú súnà, ẹ kọ́ ẹ̀kọ́ súnà, ẹ jẹ́ kó yé yín, nítorí pé tẹ́ bá ti mọ̀, man ta'allama súnà qawwiyat hujjatuhu. Ẹni tó bá gbàgbọ́ yé súnà dáadáa, ẹ̀rí rẹ̀ ó strong, yóò mọ̀ tí ń ṣe, torí pé ẹni tá a fi rán ló dìrọ̀ mọ́rọ̀ rẹ̀ sallallahu alayhi wa sallam. Bí ìṣìnà bá tẹ̀ di atẹ́gùn tó ń fẹ́, kò ní dọ́dọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ṣìnà yìí ń gbé lọ, ẹ lọ wò wọ́n, wọ́n dágun lásì súnà ni o, àbí wọn ò náà ní súnà bí ṣe kán náà ní rẹ̀ tó. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn náà, ọlọ́mọṣẹ́ fẹsẹ̀ wa rinlẹ̀ lórí súnà Nabi sallallahu alaihi wasallam láti lè fi gbàgbọ́ yẹ́ ẹ̀sìn wa tún jù báyìí lọ, bi rahmati iya arhamar rahimin. A sì bí Allah subhanahu wa ta'ala kó mọ́jẹ̀ sọ wa níbi kúrò níbi àpadà sí aburú. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.